Ọlọ́run sì á lọ́kọ̀ sí àbọ̀ ọjà kíkún náà. Àyìnlá àyìnbọ̀ lọ́wọ́ yẹnu.
ALF Yorùbá TV.
Àyànfẹ́ mi ló tún ń ṣẹlẹ̀ lápá abẹ̀wọ̀n ẹ̀ tún jẹ́ ń padà wá láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tá a fi wọlé òun kó tó di àsìkò ọ̀hún. Á tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tún tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ìpínlẹ̀ kọ̀ọ̀kan ló ń dojúkọ ìṣòro tiẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o lórí àìsí ètò ààbò yìí. Gbogbo wa òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ló kàn gbọ̀ngbọ̀n. Àwọn olùgbé ìpínlẹ̀ Èkìtì náà ti ṣe ìwọ́de, wọ́n sì ti fi gbé bọ́ọ̀lù báyìí láti pè fún ìtúsílẹ̀ àwọn olùjọ́sìn ilé ìjọsìn wọn tán jí gbé ní ìpínlẹ̀ ọ̀hún, tó ń ti bí wọ́n ti sanwó ìtúsílẹ̀, síbẹ̀síbẹ̀ wọn kò tú àwọn ènìyàn náà sílẹ̀ o. Ẹ wo, ọ̀rọ̀ kò rí bẹ́yìn ṣe ń ròyìn o. Bí àwọn ológun ilẹ̀ yìí bá fi tipátipá ti kúkú yàbọ̀ àwọn báńdíìtì ìtànjẹ àwọn ènìyàn wa gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nǹkan bàjẹ́ ju báyìí lọ o. Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́ ló ṣe àlàyé ọ̀rọ̀ fáwọn olùfẹ̀hónúhàn. Lẹ́lẹ́ga ní àṣeyọrí àwọn ológun wa ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bọ́wọ́ wọn ṣe ti àwọn alábọ̀dé tó tún jẹ́ agbódegbà fáwọn agbébọn àti agbésùmọ̀mí ní ìpínlẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lórílẹ̀-èdè yìí. Àwọn ọlọ́dẹ ìpínlẹ̀ Ọ̀ṣun ti jí o, wọ́n ní ejò kò ṣeé fi sórí òrùlé sùn báyìí. Wọ́n kán lùgbó pẹ̀lú àwọn Fúlàní darandaran, ọwọ́ sì ti àwọn Fúlàní méjì tán ni wọ́n jẹ́ afurasí báńdíìtì ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ jẹ́ ká ṣàfihàn fọ́nrán báwọn ọmọ orílẹ̀-èdè Benin Republic bá ṣe ṣe bẹ́ẹ̀ jó àjọyọ̀ àti àjọyọ̀ pẹ̀lú àwọn ológun wa lórílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí wọ́n bá wọn ṣẹ́gun àwọn agbésùmọ̀mí èyí tí wọn kò dín ní 200 lórílẹ̀-èdè ọ̀hún. Atúnkù bójú ọjọ́ ṣe rí o níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a tún ti dáńtọ́ fúròyìn lájọ balẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá a dọ́gba. Ìròyìn tó sòódó tí kò sì lẹ́jà bákan nínú òkodoro ọ̀rọ̀ òun làwọ̀ sọ lórí ìkànnì ALF Yorùbá TV. Abalajọ o tẹ̀ǹtẹ̀jọ́ olólùfẹ́ wa náà tẹ̀fi dúró tì wá gbọ̀ngbọ̀ngbọ̀n àmọ́ lóore. Kókó oníròyìn náà lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, àjọmọ́ sísọ lójú eegun rẹ̀ ni. Mo ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan ló ń dojúkọ ìṣòro lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí lórí àìsí ètò ààbò nílẹ̀ yìí. Gbogbo wa òun lọ̀rọ̀ náà kàn o. Àwọn olùgbé ìpínlẹ̀ Èkìtì náà ti fi gbé bọnu báyìí, tán sì ti ṣe ìwọ́de alágbára láti pè fún ìtúsílẹ̀ àwọn olùjọ́sìn ilé ìjọsìn wọn tán jí gbé ní ìpínlẹ̀ ọ̀hún, tó ti gbá tún ṣe sanwó ìtúsílẹ̀ fáwọn báńdíìtì náà. Àwọn olùgbé agbègbè tó pè ní Ẹ̀dá Oníyọ̀ ní ìjọba ìbílẹ̀ Ìlẹ́jẹ̀ Méje tí ń ṣe ìpínlẹ̀ Èkìtì ó ní wọ́n ṣe ìfẹ̀hónúhàn lánàá ọjọ́ 7 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí lórí ìtúsílẹ̀ àwọn ènìyàn tó jẹ́ olùjọ́sìn tílé ìjọsìn CAC, èyàn Christ Apostolic Church, tí wọ́n jẹ́ 16, 16, tó sì ṣe ní àlàyé pé láti ọjọ́ 28 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí náà ti já àwọn ènìyàn náà gbé sí àkàtà wọn. Níṣẹ́ náà sọdún mọ̀ wípé àwọn ajínigbé náà ti kọ́kọ́ béèrè fún bílíọ̀nù 1 náírà, ₦1 billion, gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ àwọn ènìyàn 16 ọ̀hún. Ṣùgbọ́n tán ní àwọn jọ bẹ̀bẹ̀, wọ́n sì tún já owó náà sí ₦150 million, tí wọ́n sì tún fi àkékọ́rí wípé tó wọ̀ wọ́n ò bá pé àwọn ò ní kó àwọn ènìyàn náà sílẹ̀. Wọ́n láwọn tún jìrẹ́ bẹ́ẹ̀ sí wọn wípé gbogbo agbára wa kò lè tó ₦150 million yìí. Nígbà tán sì tún fẹnu kò sọ̀dúnrún sórí mílíọ̀nù lọ́nà 50 náírà, ₦50 million. Ṣùgbọ́n níṣe ni àwọn ènìyàn náà nínú ìlú wọn láwọn san ₦10.5 million fáwọn ènìyàn ọ̀hún láti pè fún ìtúsílẹ̀ àwọn ènìyàn 16. Ṣùgbọ́n wọ́n sì fi àáké kọ́rí wípé bówó ọ̀hún ò bá pé mílíọ̀nù lọ́nà 15, mílíọ̀nù lọ́nà 50 náírà, àwọn kò ní tú àwọn ènìyàn ọ̀hún sílẹ̀. That is to say, wọ́n gbọ́dọ̀ lọ rí tọ́jú ₦50 million tó bá fẹ́ gba àwọn ènìyàn wọn sílẹ̀ láyọ̀ àti àlàáfíà. Níṣẹ́ ni àwọn ènìyàn náà ti wá sún kan ògiri nínú tí wọ́n sì ṣe ìwọ́de láti pè fún ìtúsílẹ̀ kí ìjọba lè bá wọn dá sí ọ̀rọ̀ ọ̀hún. Wọ́n fẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ wọn wípé láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ láabi náà ti ṣẹlẹ̀, ètò mú ẹ̀mí ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn nílé ìjọ CAC ọ̀hún dání, níṣẹ́ ni ìjọba ò rí nǹkan kan ṣe sí tí wọ́n sì gbé ìgbésẹ̀ láti gba ìtúsílẹ̀ àwọn ènìyàn ọ̀hún. Nínú fún ìdí èyí, wọ́n làwọn ń pè fún ìdásí ìjọba ìpínlẹ̀ wọn láti tètè wá wọn, láti tètè bá àwọn ojútùú sí i ká lè gba ìtúsílẹ̀ àwọn ènìyàn wọn. Àwọn ènìyàn 16 èyí tí wọ́n jí gbé òun náà la ṣe àkójọpọ̀ fọ́nrán wọn tẹ̀ ń wò yìí.
Ẹ wo, ọ̀rọ̀ kò mọ̀ rí bẹ́ẹ̀ ṣe rò yìí. Bí àwọn ológun ilẹ̀ yìí bá fi tipátìkúùkù ya bo àwọn bandits tán jẹ́ àwọn ènìyàn wa gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nǹkan lè bàjẹ́ ju báyìí lọ. Ò Ṣọ̀ún tí Ògbómọ̀ṣọ́ ló ṣàlàyé fáwọn olùfẹ̀hónúhàn nílùú Ògbómọ̀ṣọ́ náà. Pẹ̀lú bí ìwọ́de alágbára bó ṣe ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti pè fún ìtúsílẹ̀ àwọn ènìyàn yìí tí wọ́n jí gbé ní ilé ìwé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tá a ti rí Yàwọ́ta àti Ahoro Èsìẹ̀lẹ̀, lẹ́yìn tí wọ́n sì ti wà lákàtà àwọn ènìyàn ọ̀hún tó ti ń tó bí ọ̀sẹ̀ 3 báyìí. Níṣe ni àwọn ènìyàn ti ń ṣe ìwọ́de láti ọjọ́ Ajé Monday ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí, èyí tí wọ́n ṣe lọ sí ààfin Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Ọláoyè. Ibẹ̀ ló ti ní ìtàkùrọ̀sọ pẹ̀lú àwọn olùfẹ̀hónú ọ̀hún wípé àwọn ọmọ ìrora tí wọ́n ń ké, bẹ́ẹ̀ ni kì í ṣe pé inú àwọn náà dùn sí ìṣẹ̀lẹ̀ láabi èyí tó ṣẹlẹ̀ yìí. Ó ní ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń rò kọ́ ni ọ̀rọ̀ rí tẹ́ ń sọ wípé ó yẹ káwọn ọmọ ogun lè yìí kí wọ́n fi tipátìkúùkù wọnú igbó pẹ̀lú àwọn bandits náà, ká sì lọ ṣekú pa wọn, ká sì gba àwọn ènìyàn sílẹ̀. Ó ló dùn sọ lẹ́nu lóòótọ́, ṣùgbọ́n àbájáde rẹ̀ ó ṣeé ṣe kó burú ju ti n tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí lọ. Ó ní tí wọ́n bá fi tagídí tagbára wọnú igbó pẹ̀lú àwọn ènìyàn ọ̀hún, ó ṣeé ṣe kán ṣekú pa àwọn tó kù lákàtà àwọn agbébọn náà tó ń bẹ nínú igbó. Ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ń lọ lọ́wọ́ dán wa, wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ láti ọ̀dọ̀ Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́.
Tó bá jẹ́ ọmọ governor, ọmọ president, tí wọ́n ti ní ṣe nǹkan nípẹ̀, ẹ jẹ́ sọ fún yín ìdí tí wọ́n tí lè ṣe ju iṣẹ́ tí wọ́n ń ṣe lọ. Níbi tó bá jẹ́ pé ọmọ tiwọn ló wà níbẹ̀, nǹkan táwọn òyìnbó ń pè ní collateral damage ni, nítorí ibi tí àwọn èèyàn yẹn wà, tí wọ́n bá storm wọn pẹ̀lú nǹkan tí a rí tí wọ́n ti ṣe, tí wọ́n ti dúnbú èèyàn, kí ló wá kù? Wọ́n máa fẹ́ pa àwọn iye èèyàn tí wọ́n lè pa ni. Mo lọ síbẹ̀ ní ọjọ́ Saturday, ọ̀pọ̀lọpọ̀ mọ́tò sójà, àárẹ̀ àwọn sójà wọ́n pọ̀ ńbẹ̀. Nǹkan tí èèyàn máa rò ní pé pẹ̀lú gbogbo àwọn sójà tó wà bí, wọn ò ṣe lọ síbẹ̀ bọ̀, wọn ò lè lọ ọbẹ̀ ibi tí wọ́n mọ̀ kí wọ́n wà.
Ẹ káàbọ̀ padà, ẹ já mọ́ sún sọ́wọ́ iwájú báyìí. Lẹ́lẹ́ga ni àṣeyọrí àwọn ológun wa ní orílẹ̀-èdè Nàìjíríà ò, pẹ̀lú bọ́wọ́ wọn ṣe ti àwọn alábọ̀dé tán ṣiṣẹ́ fáwọn agbébọn tó tún jẹ́ agbódegbà fún ikọ̀ agbésùmọ̀mí ní ìpínlẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Ìpínlẹ̀ Plateau láti kọ́kọ́ síde fún ti àsìkò yìí, lásìkò táwọn ológun ilẹ̀ yìí lábẹ́ Operation Safe Haven tí wọ́n ń ṣe ìwọ́, tí wọ́n ń ṣe patrol stop and search káàkiri. Ó ní wọ́n fi páńpẹ́ òfin mọ́ méjì kan lágbègbè tó pè ní Zawan, ìjọba ìbílẹ̀ gúúsù Jọ́ọ̀sì tí ń ṣe ìpínlẹ̀ Plateau. Ta làwọn méjì ọ̀hún? Wọ́n dárúkọ Patient John, ẹni ọdún 28, àti Samsu Ibrahim, ẹni ọdún 29, pẹ̀lú ọta àbọn 7.62 mm tí wọ́n bá ní àkàtà wọn tó fi mọ́ àwọn egbògi olóró. Ìtàn sì jẹ́wọ́ pé àwọn bandits ní agbègbè náà làwọn fẹ́ lọ́ọ́ rè kó fún, kó tó di pé ọwọ́ pálábá wọn ó wá ṣẹ́gi báyìí. Bákan náà ni ọmọ ṣe sórí ní ìpínlẹ̀ Borno, pẹ̀lú bá ṣe ṣe náà rè pé Operation Hadin Kai, ó ní wọ́n wọ inú igbó lọ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aṣọ́gbó, èyí forest guard, níbi tí wọ́n sì ti fi páńpẹ́ òfin mú ẹni tó jẹ́ alábọ̀dé tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ikọ̀ ISWAP lágbègbè tó pè ní Benisheikh nínú ọjà ọ̀hún lọ́jọ́ 1 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí. Ìtàn pé orúkọ rẹ̀ ní Girema Aliko, ẹni tí wọ́n pè ní ẹni 40 ọdún, pẹ̀lú epo bẹntiró ètò jẹ́ 30 litres tọ́sí ní àlàyé epo fẹ́ lọ rè kó fún àwọn oníṣẹ́ láabi ikọ̀ ISWAP tó máa ń dà sínú ọkọ̀ wọn àti inú ọ̀kadà láti ṣe ìrìn àjò lọ síbi tó bá ti fẹ́ ṣe ìkọlù. Ọwọ́ pálábá tiẹ̀ náà ti ṣẹ́jú báyìí, tó sì ti ń ṣẹ́jú pẹ́wupẹ́wu lákàtà àwọn ọmọ ogun ilẹ̀ yìí. Bákan náà ní olúlu ìpínlẹ̀ Borno tí ń ṣe Maiduguri, ibẹ̀ lọ́wọ́ tó ti ba ẹni tó jẹ́ agbódegbà, tó jẹ́ informant, tó sì tún jẹ́ olùrànlọ́wọ́ fáwọn ikọ̀ ISWAP àti Boko Haram. Ìtàn pé orúkọ tiẹ̀ náà ní Muhammadu Bulama ní ìjọba ìbílẹ̀ Mafa tí ń ṣe ìpínlẹ̀ Borno. Lọ́wọ́ ti tẹ̀ ní nǹkan bí dédé aago 4:30 ìrọ̀lẹ́ ọjọ́ 1 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí, tó náà sì ti ń káwọ́ pẹ̀yìn sí àlàyé ọ̀rọ̀ tó mọ̀ nípa bó ṣe ń iṣẹ́ agbódegbà fáwọn bandits àti agbésùmọ̀mí ní ìpínlẹ̀ ọ̀hún. Mo balẹ̀ bàgẹ́ sí ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí. Àwọn ọdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti jí o. Wọ́n ní ejò kò ṣeé fi sórí òrùlé sùn. Wọ́n kálùgbó pẹ̀lú àwọn Fúlàní darandaran. Ọwọ́ sì tẹ àwọn méjì tó jẹ́ Fúlàní agbésùmọ̀mí tó jẹ́ afurasí Fúlàní bandits ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Àwọn ọlọ́dẹ ní agbègbè tá pè ní Ìmẹ̀sí Ilé, ìjọba ìbílẹ̀ Ọbọ̀kún ti ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun, lẹ́ni ọjọ́ 3 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí, ètí ẹni tó jẹ́ olórí àwọn ọdẹ ọ̀hún, Olóyè Láyí Abẹ́sìn, tó ṣáájú wọn lọ sí inú igbó lẹ́yìn tó gba ìròyìn wípé àwọn oníṣẹ́ láabi bandits wọ́n ti wọ kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Ọ̀ṣun láti fi máa fimú fílẹ̀ ká lè wá ṣe ìkọlù sáwọn ènìyàn ní ìpínlẹ̀ ọ̀hún. Níṣẹ́ ni wọ́n kán lùgbó lówùúrọ̀ kùtùkùtù ní ọjọ́ 3 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí, níbi tá a ti sọ nímọ̀ wípé wọ́n padà fi páńpẹ́ òfin mú àwọn afurasí méjì tó jẹ́ bandits nínú igbó ọ̀hún lágbègbè Ìmẹ̀sí Ilé, nínú ẹ̀ tí sì ń ṣe àfihàn bí wọ́n ṣe gbáradì fáwọn oníṣẹ́ láabi. Ẹ rántí wípé níṣe ni àwọn ìròyìn lóríṣiríṣi tó ti ń jáde wípé àwọn bandits wọ́n ti wọ ìpínlẹ̀ Ọ̀ṣun, pàtàkì jùlọ bá a ṣe mú wá lánàá lágbègbè tó pè ní Ìkìrun, Ìrè, Ìrágbìjí àtàwọn agbègbè tó fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àwọn agbègbè yìí. Ṣùgbọ́n báyìí o, àwọn ọlọ́dẹ láwọn ò ní ṣe bẹ́ẹ̀ fi ejò sórí òrùlé sùn. Ẹja wo fọ́nrán bọ́wọ́ wọn ṣe ba àwọn méjì ètí wọ́n mú.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Ẹ̀yin tí a bá parapọ̀ mọ́ wa lórí ìkànnì Kẹ́hìndé Ìjẹ̀ṣà Solution, àwọn ọ̀daràn olóòbùkún tó ń wá ń jogun, àwọn òdòdó tó wá ń jogun jà wá. Fídíò yìí máa fi fọ́nrán kan fún yín sórí kí ní tẹ́ máa rí ibi tá a ti ń lé màlúù wọn. Ẹ kàn fún mi ní táìmù díẹ̀ ká fi sì àwọn lédè bì kan. Mọ́tò mi o, adìyẹ mọ̀délé o. Ẹ olóbùkún ọ̀làmí kan bá jẹ́ ọmọ ọlọ́mọ.
Àyè kàwá ṣe sọ̀rọ̀ ọ̀tún bẹ́ẹ̀.
Ẹ
Ọ̀rọ̀ bẹ́ẹ̀. Kálẹ̀ ètè jáde.
Ẹ wo.
Ẹ káàbọ̀ padà. Ẹ rí pẹ́sẹ́ takuntakun, gudugudu méje tó ń ti yàyà mẹ́fà wọn làwọn ọlọ́dẹ ìbílẹ̀ yìí ó ní wọ́n ń ṣe. Kédùmarè kó túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́ láti ṣe bẹ́ẹ̀ ṣàṣeyọrí lórí ìjagun pẹ̀lú àwọn oníṣẹ́ láabi bandits. Ẹjá fẹlẹ̀ ṣe ẹnu wọn dédé síbí fún ti àsìkò yìí. A ṣe àfihàn fọ́nrán báwọn ọmọ orílẹ̀-èdè Benin Republic bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣe àjọyọ̀ pẹ̀lú àwọn ológun wa lórílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tá a bá wọn ṣẹ́gun àwọn agbésùmọ̀mí tó ń ka wọn kò dín ní 200 ní orílẹ̀-èdè ọ̀hún. Fọ́nrán tá ṣe àfihàn rẹ̀ yìí ní ṣe àfihàn àwọn ológun wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìrànlọ́wọ́ fáwọn orílẹ̀‐èdè Benin Republic láti ja àjàṣẹ́gun pẹ̀lú àwọn agbésùmọ̀mí tó ń domi àláfíà orílẹ̀‐èdè tiwọn náà láàmú. Ẹ̀tọ́ sì tán ṣe ní àlàyé pé òǹkà àwọn tán ṣekú pa nínú ìkọlù ọ̀hún ó ní ó jẹ́ 200. Fún ìdí èyí ló mú kí àwọn olùgbé orílẹ̀-èdè Benin Republic kan fi ìfẹ́ àti ìdùnnú wọn hàn sáwọn ológun wa lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú bó ṣe ń ṣe àjọyọ̀ pẹ̀lú wọn. Ọlọ́wọ́ ọdún wò fún wa ní fọ́nrán rẹ̀ nígbà tí n bá ṣẹnu mi ní dédé síbí fún ti àsìkò yìí. Mo wá fẹ́ kẹ́yìn náà kẹjá jọ wojú wòye, kájọ fi ojú ọ̀tọ̀ọ̀tọ̀ ojú wòye tì yín ká fi wọ fọ́nrán ọ̀hún nígbà tí ẹ bá wò tán, ká sì dá sí i nínú comment section. Sáwọn ológun wa ṣe gudugudu méje tó ti yàyà mẹ́fà lórílẹ̀‐èdè Nàìjíríà náà, àbí ìta nìkan ó ní wọ́n ti ń dábí ẹ̀dùn láti ti ń rọ̀ bí òwe? Ẹja mọ̀ lábala àríwísí àmọ́ fi lè ṣẹnu wa dédé síbi fún ti àsìkò yìí. Ó ní ẹ ṣé o, ọlọ́bẹ̀ iṣẹ́ yìí tí ẹ bá wa jẹ́ ẹ̀kú àìbínú. Ire àtayọ̀ látùjọ máa fi pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Ó dàbọ̀.
Oh boy, see Benin people, oh, see Benin people, see the way that they do so yeah for Nigeria army. See them now. Oh boy, oh boy, oh boy, oh boy, see Benin people, oh. Ah! Much love for Nigeria army, all the way from Nigeria army to Benin, Benin Republic. See them, see them. They don't dey run, see. They dey do prayer for Nigeria army. See, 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 see. See, they dey do prayer. Prayer, oh boy. Oh boy, no be small thing, oh boy. No worry, oh boy. Yeah. Eh, na go there, na go there, na go there, na go there. Na go there. Na go there, na go there, na go there. Na go there, na go there, na go there. Na go there. Na go there, much love, much love. You will not die in pain. You will not die in pain. As you dey show us love, you will not die in pain. Na go there, na go there, na go there. Na go there. Benin Republic, na go there, na go there. You will not die in pain.
ALF Yorùbá.
Èmi kò wí náà o.
Ṣé máa fẹ́ máa lani àbí?
Protection ni.
Ó yá, ó yá, ó yá, ó yá. Bàbá lórí kòtò ilé ẹ̀kọ́ ṣáájú. Ìbélèkè.
ALF Yorùbá TV.